Ni mí ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ni mí ọmọ yẹ̀dòyẹ̀dò, òréré ni mí ọmọ yẹ̀lúyẹ̀lú mo adé náà. Afẹ́fẹ́ lẹ́lẹ́ dákun àmọ́ gbóhùn mi ròkun, ìran àlùkò tètè dákun àmọ́ gbóhùn mi rọ̀ṣà ní ọjà rẹ̀. Fásitì ilẹ̀ Ìbàdàn mo wà yìí níbi tí wọ́n ti kọ́ mọ́ tọ́mọ fi ṣoríire gangan ni. Ẹ̀rí ìgbà ńlá lọ́ba gbọ́nmi gbọ́nmi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ níjẹ̀bálẹ̀ odò. Ẹ̀rí gangan àgbà ló tó rólọ̀, ọba gangan ló tó rí eyín fọn. Àwọn olùkọ́ wa wọ́n dángájíá, wọ́n pèrègede, wọ́n fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Nílùú Ìbàdàn gangan ló wà, nílùú Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìwọ tó bá wá kẹ́kọ̀ọ́ nínú ilé ẹ̀kọ́ tiwa gangan, ẹ̀bùn ńlá ló ní fúnra rẹ ní ọjà rẹ. Mojúbà kéwì lèmi jẹ́, mi ò yọ wí rárá torí kíṣu tó dìyàn agún lódó gangan ni. Ẹ̀rí kágbàdo tó dògì alọ̀ wọn papọ̀ ní ọjà rẹ. Ó dìgbà kan náà, ó tún dijọ́ mi ọjọ́ rẹ.